Bá a ṣílẹ̀kùn fún ọkọ̀ gbé fibre. Fibre, fibre.
Ẹ fi fan síbí yìí náà. Ó yẹ kó fi fan yẹn pẹ̀lú náà.
Ẹ tó wọn tó bá jẹ́ pé bóyá kò ní ìyẹn tó ṣe nǹkan tí fan bá kọ́ tó sí. Ẹ̀ka aṣọ ìgbà lọ́sọ̀ máa yọ̀ ṣáà ẹ̀.
Bá délé kò kí lé o. Kò kí gbogbo wọn náà wò.
Isabella, that is Mama. Do you know her? You know her? You know Mama?
Ìṣàwá náà. Wá jìnnà síra wọn.
Àwọn ọmọ tó fi sílẹ̀, ọmọ ọmọ, àwọn great grandchildren, àtàwọn tó ti wà, àtàwọn tó tún ń bọ̀, kó má wà báyìí, kó yà lọ́kùnrin, kó yà lóbìnrin, láìpẹ́ láì jìnnà. Jésù.
Ẹ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tọ́másì wí fún un pé, Olúwa, àwa kò mọ ibi tí o gbé ń lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ̀ Bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́, ẹ sì ti rí i. Fílípì wí fún un pé, Olúwa, fi Bàbá hàn wá, ó sì tó fún wa. Jésù wí fún un pé, bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì? Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Bàbá. Ìwọ ha ti ṣe wípé, fi Bàbá hàn wá? Ìwọ kò wá gbàgbọ́ pé èmi wà nínú Bàbá àti pé Bàbá wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá a sọ, ṣùgbọ́n Bàbá tí ń gbé inú mi, òun ní í ṣe iṣẹ́ rẹ̀. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá, Bàbá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi lọ sọ́dọ̀ Bàbá. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi ó ṣe, kí a lè yin Bàbá lógo nínú ọmọ. Ní gbogbo ìgbà yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ń lọ nígbà yẹn náà, ó ń lọ nígbà yẹn. Ó ṣeé ṣe káwọn màmá kí wọ́n rí dìmú.
Bí mo ti ẹ̀mọ́ ẹgbẹ́ nìkan sọ lánàá nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa wọn, wọ́n ní màmá ka ọ̀rọ̀ Ọlọ́run, màmá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, màmá mú ọ̀rọ̀ Ọlọ́run lò. Praise the Lord. Bí wọ́n ṣe sọ lánàá nìyẹn, àwọn tí wọ́n tó ṣojú ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ mo sọ, ó lè ṣe kó jẹ́ bó ṣe rí náà ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn ní màmá rí nǹkan dìmú ní gbogbo wake tí màmá attend, gbogbo ìsìnkú tí màmá attend. Ṣùgbọ́n màmá ò sí mọ́ lónìí. Praise the Lord. Tí màmá bá ti ronú pìwàdà, tí màmá bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n mú lò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, glory be to God. Nísìnyí ayọ̀ ti wà lọ́run lórí màmá, àlérò bẹ́ẹ̀. Praise the Lord. Ṣùgbọ́n àwa tá a kù láyé báyìí, àwa ni ó dẹ̀ wà lójú ogun, àwa ló kù sí lọ́wọ́. Màmá ti gbá escape. Àwa tá a ṣì kù, ọ̀nà méjì ni. Ìsídà kó jẹ́ wípé o ò tiẹ̀ mọ Ọlọ́run, o kàn ń rìn nínú ìwà rẹ lọ, ọ̀run àpáàdì sì sílẹ̀kùn dè ọ́. O ti mọ Ọlọ́run, o ti ń rìn nínú ẹ̀, ṣùgbọ́n nítorí pé o ṣì wà láyé, ohunkóhun ló lè ṣe kí ni ló lè ṣẹlẹ̀. Praise the Lord. Ohunkóhun ló sì lè ṣẹlẹ̀. Ìyẹn fi hàn wípé èèyàn sì lè pẹ̀yìn dà. Gbogbo gbàdúrà fúnra àwọn ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, èṣù ò ní rí yín mú. Àwọn tí ò dẹ̀ tí ì mọ Ọlọ́run, mo gbàdúrà fún wọn, Ọlọ́run ó ṣàwárí ọkàn rẹ. Ẹ ò ní kú kó o tó kú. So àwa ní a wà láti kẹ́kọ̀ọ́, torí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, ẹ̀kọ́ ni. So ara ibi tá a lè gbà kẹ́kọ̀ọ́, òun náà ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà lẹ́ẹ̀kan, bá a ṣe ń kà á, tá à ń kà á, àwọn orin tá à ń kọ lẹ́ẹ̀tàárọ̀, àwọn ọ̀nà tá a lè fi gbà kẹ́kọ̀ọ́ nìyẹn. Torí gbogbo ẹ̀ náà ló minister sí wa if we take time to think along. Gbogbo ẹ̀ ló minister sí wa. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ayọ̀ á túbọ̀ fi ọ̀rọ̀ ẹ̀ yé wa. Gbogbo alákòókò yìí náà, a máa ń fi àyè sílẹ̀ láti rí wípé àwọn màmá tá tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ yé, ǹjẹ́ a ní àwọn ẹ̀rí èyí tá a lè jẹ́ nípa wọn, èyí tá a lè sọ nípa wọn, tí àwa tá a wá síbi òkú wọn tá a lè fi kẹ́kọ̀ọ́? Mo sọ̀kọ́, mo ní wọ́n ti sọ̀kọ́ lánàá, ṣùgbọ́n àwọn ọmọ màmá, ó yẹ kí wọ́n lè sọ nǹkan tí wọ́n rí kọ́ lára ìyá wọn, táwọn náà gbọ́dọ̀ múlò, tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ẹ̀mọ òkú ọlọ́rọ̀, praise the Lord. Nígbà tó dọ́run, torí báyé ṣe rí, torí bí nǹkan ṣe rí, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó bá sọ láyé, ẹ̀yẹ tí ẹ̀ ló bọ́ sí. Ṣùgbọ́n nígbà tó dọ́run mòótọ́, ó wá ní kí wọ́n rán àwọn èèyàn wá sí ayé láti lọ bá àwọn tó kù, àwọn ẹbí òun. Ó tó tẹ̀ ṣeéṣe kó jẹ́ pé ibi ìsìnkú báyìí náà ni wọ́n wà tí wọ́n ń kọ wake up, tóun tẹ̀ tí ń jóná lọ́hùn-ún, ló ní kí wọ́n tètè rán àwọn wòlíì. So ohun tí àwa náà rí kọ́ lára màmá, tí àwọn tó wà ń bí tí wọ́n lè dì mú, táwọn náà fi lè gbé ìgbé ayé wọn, we should be able to say it. Ẹbí ńkọ́, kí la rí kọ́? Ìlú, kí la rí kọ́? Ìjọ, kí la rí kọ́? Praise the Lord. Mi ò mọ̀ bóyá màá tún pe ẹgbẹ́ tó dàgbẹ́gbẹ́ ti ṣe tiwọn lánàá. Praise the Lord. So àwọn tí mo dárúkọ yẹn, àwọn ọmọ, ẹbí.
Lẹ́kúrẹ́ ó wúwo bí kò wúwo, máa tọ́ Jésù lẹ́yìn, kò bọ́ nínú ẹ̀yìn. Mo fẹ́ ṣe ní ṣókí ni ìkan náà àwọn orin tí màmá máa ń kọ ní ìgbà ayé wọn yìí. Mo rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lára màmá tó bí mi lọ́mọ. Wọ́n ní sùúrù púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé èmi náà bẹ Ọlọ́run wípé ó fún èmi náà ní sùúrù tí ó tí màmá mi tí wọ́n ní ní inú ilé ọkọ wọn, ní àárín ẹbí wọn, láàárín àwọn ọmọ gan. Mi tẹ̀lé sọ ìwà màmá mi tán, nítorí pé mi ò rò wípé a tiẹ̀ lè sọ pé màmá ṣe nǹkan báyìí fún wa. Kò ń ṣe pé à kì í ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n tó bá ti sọ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, ó ti tán nínú wọn nìyẹn. Mo gbà ládùúrà wípé iwájú tí wọ́n kọjú sí kò máa da, ẹ̀yìn tí wọ́n wá fi sílẹ̀ Kó má bàjẹ́. Praise the Lord.
Ẹbí.
Praise the Lord. Praise the living Jesus. Orúkọ tèmi ni Chief Mrs. Dúpẹ́ Adékọ̀gbẹ́ alias Mama Ìlẹ́sẹ̀. Ìyá tèmi ló gba ọkọ ẹni tó kú yìí lábùrò. Ṣùgbọ́n nígbà tí mo wà ní Sisi, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Bàbá fún wa ní ìwà rere o. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Bàbá fún wa ní ìwà rere o. Ká lè sọ tìrẹ síre o. Bàbá fún wa ní ìwà rere o. Ìwà màmá wa Esther Yétúndé, ìyàwó Dunaiki, ìwà ẹ̀dá. Mo fẹ́ kí ọmọ gbàdúrà káwọn ọmọ ẹ̀ kó mú ìwà ẹ̀ kó fi máa ṣe ìwà hù nílé ọkọ. Nígbà tí mo wà ní Sisi, àwọn ni mo bá gbé lọ́dọ̀ ọkọ wọn. Ìyàwó mẹ́ta làbúrò màámi ló fẹ́, ṣùgbọ́n mi ò gbọ́ tẹ́lẹ̀ yìí kí n sọ fẹ́lẹ́ yìí. Àwọn òde lomi nílò omi òjò, àjọ ń ṣe hẹn à ń ṣe hùn. Màmá wa mà ní sùúrù o, ó ní sùúrù ju ọ̀nà táwọn rìn yìí lọ. Ní oṣù tó ìkú, mo wá bá ìyàwó ẹ̀gbọ́n mi olórí tún ṣe òkú ní Ìkàlà. Kò mọ̀ pé mò ń bọ̀, èmi wá bí. Bí mo ṣe dé ni olórí tún sọ pé, "Ah, ìyàwó bàbá ẹ̀ má ti dé." Mo ní ìyá Dàpọ̀, mo ní inú mi dùn. Ó yá, ọmọ ọlọ́ba mi kí wọn. Òun náà ní kán mọ́hùn sọ̀kalẹ̀, ìyá Ìlẹsẹ̀ ti dé. Adébí ó wá ọ̀dọ̀ mi, aṣeréṣeré, mo wá bí. Ọlọ́run ló pè mí wá. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ láàárín àwa ọmọ ìyá, ó máa máa gbọ̀n. Ìyá lè sè yanjú ọ̀rọ̀ yìí, màá náà Ọlọ́run á yanjú ẹ̀. Bódà ṣe wà yẹn, Ọlọ́run kò gbé sáfẹ́fẹ́ rere, Ọlọ́run kò dá àwọn ọmọ ẹ̀ sí. Ilé bàbá mi yọ, Ọlọ́run má jẹ́ kó dahoro. Àwọn ọmọ ẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣì tara wọn gbọ́. Ìyá Dàpọ̀ máa kó ọmọ orogún.
Tó kọ́jọ kan fún mi ní àǹfààní láti jókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó dẹ́mi wá sí títí di ọjọ́ òní. A dúpẹ́ ikú rere tí àǹtí wa tí wọ́n kú. Now, ohun tí mo fẹ́ sọ ni wípé àǹtí yìí, she àwọn bírú àwọn tó lóyìnbó lè pè ní scientific woman tí ó ń fi ọgbọ́n àti òye ṣe ohun gbogbo. Mo rántí gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀, òun ló lọ ẹ ló wà déédéé, ó ní sùúrù, ó ń farada gbogbo nǹkan, ó sì ní ìfẹ́. Láti ni mo fẹ́ sọ wípé nígbà àtijọ́, àwa jẹ́ àwọn ọmọlẹ́yìn wọn tó jẹ́ wípé wọ́n máa ń ránṣẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo ṣe, mo á analyze gbogbo nǹkan tó ń ṣe fún wa ní ìgbà yẹn, mo wá rí wípé ẹni rere òun náà ni màmá yìí. Èkíní fún ara mi ni, ó lè pa yín lẹ́rìn-ín, ó dẹ̀ lè ṣàìpa yín lẹ́rìn-ín. Ṣùgbọ́n gbà tá a wà kékeré, wa máa rán wa lọ síbí lọ sọ. Nígbà tí bàbá dé láti Badagry yẹ bàbá àwọn bàbá Lord nígbà yẹn ní ẹ̀bẹ̀ Òkúdẹ̀rọ̀, àwọn àlejò wá, wọ́n dẹ̀ wá kí wọ́n rán mi Ìdòwú ya sáré lọ sí bíbá ìṣe gbogbo ẹ̀. Alright, gbà tí mo wá dé, mo wá rí kíní shinap ó wà lórí tébù. Mo wá sọ pé ẹ jẹ́ kí n bí a sáré lọ kí n bẹ dẹ́yìn bọ̀, bàbá mú tèmi o, ò ní burú. Ìgbà tí mo wá lọ síbi tí mò ń lọ, tí mo wá padà dé, mo wá sọ fún wọn torí nígbà náà mo ti bá àwọn ẹgbẹ́ Ọbánẹ́yẹ mẹ́mu tí ni mo sọ ẹsẹ̀ mu fún wọn. So wọ́n ní ká darí ẹ̀. So Ìgbà tí mo rẹ̀ dé, wọ́n á gbé kinní ẹ̀ sílẹ̀. Àmọ́ ìgbà ṣùgbọ́n rí owó àwọn olórí wọn tí àwọn ọkọ̀ tí wọ́n àwọn tí mo ṣe kúrò àdá ìbẹ̀rẹ̀ èbù ẹ̀bẹ̀ mu kọ́ọ̀bù tí mo kò gún bù sí kúrú ibi tó kinní tí ọmọdé gba tí mo máa gbé sẹ́nu mo tú dànù ni kinní wà bẹ́ẹ̀ quinine. Bẹ́ẹ̀ bá a bọ́ àti kẹ́gbẹ́ mi wé kẹ́ à èyí mọ̀ ọ́ rẹ̀ fọ́ òun máa mú wọn sí ọmọdé ìmọ̀tí. I mean, you can see that type of training láti sọ fún mi pé mo bá mi jà, kó bá mi ṣe kankan, mo jíṣẹ́ mi, mo wá dé, ó wá ṣe yẹn fún mi. Lẹ́yìn yẹn, ìfẹ́ tó ní ìgbà tá a bá lọ sẹ́kọ̀ọ́ láti lọ lo holiday, tá a bá dọ́dọ̀ ẹ̀ wọ́n ìwà kámbù gbà yẹn ó ti o ẹ ìyẹ ìjọ jọ́sẹ̀ lọ́lẹ̀ ìjọba ìwà àlọ́ wò wọ́n, wọ́n máa tọwọ́ bá kù tó bá ju bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Owó tí mo máa dárúkọ ó kéré, ṣùgbọ́n bẹ́ẹ̀ owó ńlá ni.
Wọ́n gbà wá sí ìtẹ̀wò wọ́n gbà màmá Yétúndé Odùnáìkè kúrò ní ayé ẹ̀ṣẹ̀ yìí. À bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ kí ó lè wọ́n, kí ó lè wọ́n nínú oore rẹ ńlá láti tètè parí iye àwọn àyànfẹ́ rẹ̀ aláti mú ìjọba rẹ yára wá, kí àwa pẹ̀lú gbogbo àwọn tí ó ti fi yín sílẹ̀ lọ ní ìgbàgbọ́ òtítọ́ orúkọ rẹ mímọ́, kí a lè ní ẹ̀kún ayọ̀ àti ìrora wa àìnípẹ̀kun ní ara àti ní ọkàn títí láé nínú ògo rẹ tí kò ní pẹ̀kun, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run aláàánú, bàbá wa, Olúwa wa Jésù Kristi, ẹni tí í ṣe àjíǹde àti ìyè, ẹni tí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò wà láàyè bí ó tilẹ̀ kú. Ẹnikẹ́ni tí ó wà láàyè tí ó sì gbàgbọ́ kì yóò kú mọ́ láéláé. Ẹni tó sì ti ọwọ́ Paul àpọ́sítélì kọ́ wa pé kí a má bànújẹ́ bí àwọn tí kò ní ìrètí fún àwọn tó sùn nínú rẹ̀. Àwa ń fi ìrẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, bàbá, kí o jí wa dìde kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ sí ìyè òdodo nígbà táwọn bá fi ayé sílẹ̀ lọ, kí àwa kí ó lè sinmi nínú rẹ̀, bí àwa ti ní ìrètí pé ìránṣẹ́ rẹ yìí, Madam Yétúndé Esther Odùnáìkè, ń sinmi àti ní àjíǹde gbogbo ènìyàn ní ọjọ́ ìkẹyìn, kí a lè rí ìbùkún náà gbà tí ọmọ rẹ olùfẹ́ jọjọ yóò sọ nígbà náà gbogbo àwọn tí wọ́n fẹ́ ọ tí wọ́n sì bẹ̀rù rẹ wípé, ẹ wá, ẹ̀yin alábùkún fún ọmọ bàbá mi, ẹ gba ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ìpilẹ̀ṣẹ̀ ọjọ́ wá. Fi èyí fún wa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, bàbá aláàánú, nípasẹ̀ Jésù Kristi onílàjà àti olùdáǹdè wa. Máa lọ.
Níbo lẹ tún lọ?
Àná ń lọ tó mọ́túárì ni.
Me, I'm calling you before.
Mo ní tí gbogbo àmọ́ fi bẹ̀rẹ̀ sí ní káwọn ọ̀dọ́ tó bá ń bọ̀ wọ́n pọ̀ pé wá. 50.
Àwọn tún yí lọ báyìí ni.
Wọ́n náà fẹ́ lọ gbowó kan.
Owó wo?
Bá fojú wo àárín wọn bẹ̀ tó bá rí nǹkan tán bá lò.
What are you snapping?
Mọ́mí á lọ fún mi lẹ́kọ̀ọ́ díẹ̀.
You see your phone.
Tí gèlè yẹn bá gùn. Ó gùn. Ok, ọwọ́ kan ló àti try ẹ̀.
Ó ti wà
Ó ti wà okay báyìí.
Á fún yín lómi, ẹ tó mi.